Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ, ní sẹ́lẹ́ńsẹ́, ní mi ní jọjọ, ní skunkẹ́lẹ́ tótótó, ní mi ní jọjọ, ní skunkẹ́lẹ́ tótótó.
Kábíyèsí Olódùmarè, ọba tó ní gbogbo àgbáyé lẹ́ o, ọba mi Àláùrábí, ọba tí gbogbo ayé farati tí ò fara tó ń kóhun pàájẹ bá a lẹ́rù súnmọ́ tìmọ́ jẹ́ ó mọ̀ póun náà ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Àwíká tó wí nìyẹn, àmọ́ ká tó fọ̀ gbangba wálíà òkodoro ọ̀rọ̀, ọba tí gbogbo ayé farati tí ò fara tó ń kóhun, àwí ìwí tán, àfọ̀fọ̀ tán, àkẹ́ẹ̀kẹ́ tán, àgẹ̀ẹ̀gẹ̀ tán, àkíyèkí tán, àkèèkè tán, àwáàwá tán, àwààwà tán, àpéèpé tán, àpèèpè tán, Ọlọ́run ọba mi àjò òjò tán, ayọ̀ ayọ̀ má lè tán ni hàn, ọba tí gbogbo ayé ń wò lọ́tùn lósì tí wọ́n sì ń ṣe kábíyèsí fún lẹ́ o, ọba mi Àláùrábí. Kókókó ni á tọ́ kọjá kàkàkà gbègbègbè tó kọjá gbẹ̀gbẹ̀gbẹ̀, àwámàrídì náà lólódùmarè, ọba àná, ọba òní, ọba ọ̀la, ọba ọjọ́ gbogbo, àrí ìró àlá àtòfiṣẹ́ ogun rán, Ọlọ́run ọba mi tí ń gbọ́mọ látojú àlá kọjá ilé olólà bọ́ sílé ọlọ́lá, ọlọ́lá tí ó sì wá sọmọdọlọ́lá láì délé olólà, láì sì wá láti ilé olólà lẹ́ò, ọba jagun ṣẹ́gun òde ọ̀run. Ètò àkọ́kọ́ rèé nínú oṣù kọkànlá ọdún 2023, ìyún ogún ogún ẹ̀ta lẹ́yìn ikú Olúwa wa. Kábíyèsí rẹ̀ Olódùmarè. Gbogbo ẹ̀yin tẹ́ ń wo ìkànnì Kaftan Television Yorùbá, ẹ ṣé o, a tún ti dé lónìí náà nù. Bá a bá ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tán, ká dúpẹ́ lọ́wọ́ Olódò tó mọ àrè. Bá a bá ti dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tán, ká tún dúpẹ́ lọ́wọ́ ẹ̀ náà sí i, toróhùn náà ni. Lẹ́yìn ìgbà náà làwa ṣe bẹ́ẹ̀ tá a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀dá dámọ̀. Kábíyèsí rẹ̀ Ọlọ́run. Àwọn kan ń wò pé kí wọ́n dòní, wọn ò dòní. Àwọn kan dòní pẹ̀lú èròǹgbà wọn, àmọ́ wọn ò dà kókò yìí. Ọlọ́run wọ́n ló pé ó rí bẹ́ẹ̀. Ọwá pé káwọ̀ ó dà kókò yìí, ká dòní, ká tún dà kókò yìí, kí n wá sórí ètò kí gbogbo ayé ó máa wò mí wípé dókítà Àpọ́nbépo rẹ́pìrìsẹ́ńtà òun tún rèé, ó tún ti dé lẹ́ò. Ọlọ́run ọba mi Èdùmàrè, ọ̀rọ̀ rẹ̀ ọlágbára pọ̀. Abájọ tó lórin kan fi sọ wípé ọ̀rọ̀ rẹ ló ń gbà nílà o Ọlọ́run, ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ ló ń gbà nílà. Olódùmarè lẹ́ o. Lẹ́nu àwọn mùsùlùmí, ìwọ ni Allahu Akbar. Lẹ́nu àwọn Kìrìsìtẹ́nì, ìwọ lálẹ́lúyà. Lẹ́nu àwọn babaláwo, ìwọ náà lẹ́rúwò yá. Lókọ̀ gbogbo àwọn tá a jọ ṣètò lónìí, ẹ jẹ́ máa kẹ́yìn ara àlékà ọ̀bọ̀ sórí ètò tẹ̀ tí máa kọ́gbọ́n, tẹ̀ tí máa kọ́ ìmọ̀, tẹ̀ sì tí máa kọ́ òye, níbi tá a ti máa ń gbà wọ́n àlejò wá lóríṣiríṣi lórí ètò Ṣọ́wọ́nyá pẹ̀lú Dókítà Ọlámídé. Ìkànnì Kaftan Television Yorùbá náà ni à ń pè bí ìhàhín láti ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ọlágbára pọ̀. Lóko Ọlọ́run, lóko gbogbo àwọn ládéládé, àwọn lóyè lóyè, lórúkọ gbogbo àwọn tí ń bẹ lórí ilẹ̀ alààyè, ìbà orí tó ṣe bẹ́ẹ̀ tí ò wórun, ìbà ọjà tó ṣe bẹ́ẹ̀ tí ò lérò, ìbà ẹ̀yin màámi, ẹ̀yin bàámi gbogbo tẹ́ ń bẹ ńlẹ̀ o. Lóko àwọn tí wọ́n jẹ́ afẹ̀rọ̀yàwòrán látòrí olórí wọn, ìyún Hasan Sulaimon, tó fi dórí Pamílẹ́rìn, tó fi dórí gbogbo àwọn agùnbágirọ̀, Marvelous náà ń bẹ ń bẹ. Ara àwọn tí wọ́n jẹ́ afẹ̀rọ̀yàwòrán wa nù, àwọn tí ń bá wa pò ó pọ̀ nílé agbára ń hà yín, Emmanuel Ọbáyẹ̀lú ẹ̀mínú bíi ti fúnra ẹ̀, òní ń gbé òkè tí ń gbé odò. Bẹ́ẹ̀ bá rí tí nǹkan ń yọ lọ́tún tí ń yọ lọ́sì, tóhùn mi yìí ń já geere lọ́dọ̀ yín, Emmanuel Ọbáyànlú lókọ̀ rẹ̀ náà ni mò ń káwọn aráalé lórúkọ Gerard Àwọn fọṣọfọṣọ nu. Mo ń kí gbogbo àwọn aráalé. Idris ńkọ́ ńbẹ̀ńbẹ̀ ló kọ gbogbo àwọn tá a jọ jẹ́ akẹgbẹ́ níkànnì yìí, tá a jọ ń ṣe bẹ́ẹ̀, tá a jọ ń po ètò yìí pọ̀. Pùrùfẹ́ Kọ́ládé ó ńbẹ̀ńbẹ̀. Emmanuel, ó ṣeun o, mo dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Lókọ̀ Ọpẹ́yẹmí Àmọ́sùn, lókọ̀ Àánú Olúwapọ̀ Ògúnníyì àti gbogbo àwọn tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n ń bẹ ní ìkànnì lọ́hùn-ún, ẹ ṣeun o. Lókọ̀ Felix Akínjàgúlà àti Ọláolúwa Olówó Ṣọyọ, ọmọ wọn ní kíni ẹ kọ́ máa wá káàkiri, ọmọ wọn ní èrèlé ilé ẹ ní kíni, kọ́lọ́wọ́n dákun kó ṣàánú wa. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ ètò ní ràbájì gan, ní skunkẹ́lẹ́ tòtòtò, ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí, ní fìrìgìdì fìyìn. Ẹ wá jẹ́ ń ṣe bẹ́ẹ̀ kí n kí yín lórúkọ ẹni tó ṣe bẹ́ẹ̀ tó jẹ́ aṣíwájú àti adarí wa ní àyín níkànnì Kaftan Television ní Àbújá ní àyín, ìyún Stephen ọmọ bàbá Adéwálé. Mo ń kí yín káàbọ̀ sórí ètò yìí lónìí. Olódùmarè, a tún ti bẹ̀rẹ̀ náà nù. Samuel Olúbáyọ̀ Ọlámídé ló kọ mi, Dókítà Ọlámídé náà ní gbajúgbajà tí mò ń jẹ́. Apọ́nbẹ́pọ̀ rẹ́pẹ̀rẹ́sẹ̀ntà MC tó gba skiyaski miski yaski yagba yaski, entertaining, refreshing and tantalizing, olórin ẹ̀mí tó dáńtọ́, ààrẹ mẹ̀kúnnù káàbàtọ̀ níjọba of ìjọba kingdom, world icon of peace, akọni alálàáfíà ní tìbútòrò àgbáyé. Ọmọ ayélujára ni mí, ọmọ òkè ìdèrè lọ́gbọ̀n, ọmọ àyè kó gbàyè ọgbọ́n, ọmọ ayé gbèrègèdè káti òde, ọmọ bóun rókè ìdèrè kọ́ ọmọ pẹ̀ gbòǹgbò lọ́wọ́ igi gbòǹgbò ńlá fi mọ̀lẹ́ ọba. Ọmọ ọlọ́tàn kí n tó lọ lókè ìdèrè wọ́n nítorí kíni ó nítorí kọ́lọ́lọ́ ọmọ bá pọ̀lọ́mọ́ ọmọ lọ́lọ́ báyìí náà ló lọ̀sán alágbàlọ́ ló lòrò. Èmi lọ́mọ àfèdè fọgbọ́ gbèdè lọ́wọ́ ẹni tí ó lédè lọ́wọ́ tí ò lè fèdè kọ́ èdè wá èdè sọ ohun tó ń fèdè ń fi gbogbo èdè tó níwìn náà wá èdè káàkiri lọ́wọ́ ọba èdè tó lè fèdè ṣẹ̀dá èdè kí gbogbo kédèkédè bá lè mọ̀ pé iṣẹ́ ń bẹ nínú èdè pípè tó yé ni yéké perégedé ara bá bá àwọn èdè. Dókítà Ọlámídé, ọ̀pọ̀lọpọ̀ ní kò mọ̀ kọ́lọ́nà ọba mi lódìdí fi ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ jíǹkì ọpọlọ tèmi tó fi sọ mí di ọ̀pọ̀lọpọ̀ láàrin pèdèpèdè káàfàtà ní tilé toko. Òjò pátápátá pátá fẹ́fẹ́ kókò ló bàtáyà pátápátá, apàpàtà dórí àpáta fẹ́ràn akátá pátá sẹ́nu, ó jẹran akátá tó sẹ̀ lórí àpáta pátápátá, alápàtà bínú sí alápàtà. Ọpẹ́lọpẹ́ onípàtà Ọlọ́run ọba mi Èdùmàrè ní kò jẹ́ kí alápàtà tó bínú sí alápàtà ó pa alápàtà mi pátápátá. Káyàbàyàbà, ẹ bá ń wépo èrò tí ń rò jẹ́jẹ́, ẹ bá ń kí màámi o, Olúwakẹ́mi Àdùkẹ́ lọ́hùn-ún. Èrò tí sì ń re Ìdèrè ní Ìbàràpá nípínlẹ̀ Ọ̀yọ́, ẹ bá ń kí Ògúnlékè Emmanuel Àdìgún, ẹ pé wọn ló ṣe o, ẹ sì bá mi kí ẹ bá mi kí Morí Ìkẹ́, ẹ bá mi kí màmá wa náà dáadáa, ìyá tó tọ́ Dókítà Ọlámídé dàgbà, Mojísọ́lá Àníkẹ́. Bẹ́ẹ̀ kẹ́ wá bá mi kí bàbá mi Emmanuel Ògúnlékè ọmọ Ọlábọ̀dé. Mo dúpẹ́ lọ́wọ́ yìí o níbi tẹ́ ẹ bá mi dé yìí. Ẹ jẹ́ ń dọ́kè lọ́hùn-ún, ní bá ti padà dé ká wá ṣe bẹ́ẹ̀ ká bọ́ sábàlá Abidi Olódùmarè. Ń kọ́ yín láwọn òwe kan lónìí. Bẹ́ẹ̀ èmi àti Tọ́pẹ́ ọmọ Aláàfin Ọ̀run, Tọ́pẹ́ Praise ọmọ Aláàfin Ọ̀run ńlájọ́ lónìí lórí ètò. Ẹ sọ fáwọn ọmọ yín kí wọ́n ṣe bẹ́ẹ̀ kí wọ́n bọ́ sí ìdí ẹ̀rọ agbàgbé yín báyìí. Èyí tí ó bá sí ńlé, ẹ rí i dájú pé ẹ lọ sójú òpó YouTube wa. Tá a bá ti ṣètò tán, bá ti dọjọ́ Ajé, ẹ lọ sójú òpó YouTube wa, ẹ lọ dáńlóòdù tòní yìí, nítorí káwọn ọmọ yín kẹ́kọ̀ọ́. Gbogbo ìjìnlẹ̀ Yorùbá náà la máa kọ́ra wa inú lábala lówe lówe, eléyìí tí ó sì jẹ́ pé gbogbo wa náà la máa kẹ́kọ̀ọ́, a máa kẹ́kọ̀ọ́. Nígbà tálejò wa bá dé, bóyá wọn ó fún yín káàdì lónìí, àmọ́ yín. Ẹ jẹ́ ń dókè lọ́hùn, mò ń lọ, mò ń bọ̀, n ò tí ì dé.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé, àjànàkú kọjá mo rí nǹkan fìrí.
Ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn. Ọlọ́ọ̀ni abala bídí Olódùmarè la ṣe bẹ́ẹ̀ tẹ́ wa. A ajá, bí bàtà, dí dòjé, e ejò, ẹ ẹyẹ, fífìlà, gígèlè, gbígbàgùdá. Gíga gíga nínú ọlá ńlá lọ́lọ́run ọba mi Èdùmàrè. Ẹ gíga gògòrò ni Ọlọ́run ọba mi tí ẹnìkan ò ní ga tó. Kí láàfihàn Ọlọ́run ọba mi? Ẹ kọ́kọ́ máa wò ó wípé láti bí abídí Olódùmarè làwọn ọmọ wa ti ń kẹ́kọ̀ọ́ lórí Ètò Ṣọ́wọ́nyá pẹ̀lú Dókítà Ọlámídé. Ẹ̀yin ilẹ̀ alájẹ, ìyá lọ́jà, ẹ̀yin náà ń kẹ́kọ̀ọ́. Ọ náà láàfihàn Ọlọ́run ọba mi lónìí, ọ ọba tó láyé, ọ ọlọ́nà gbòòrò táyé kò lè rìn tán, ọ ọ̀kan náà tó tóbi kọjá gbogbo, òun ni ọ ọ̀bàràká tọ́wọ́ ayé ò ní lè ká, ọ ọwá níhàn tí kì í ṣẹgbẹ́ tó bùkún, ọwá òbùkún rémi, ọ ọ̀rẹ́ lórúkọ rẹ̀ jẹ́, ọba tí kì í dalẹ̀ gbogbo ẹ̀dá dámọ̀ tó bá gbẹ́kẹ̀lé, ọ ọlọ́rọ̀ ṣókí tí túnlé ayé ẹ̀ dá ṣe, ìwọ náà tún ọlọ́rọ̀ rẹpẹtẹ tí ó ṣe bẹ́ẹ̀ tí ó máa tọ́ ẹ̀dá, ọ ọ̀bánilálejò wa ń tó nílé ọjẹ́, ọ ọ̀dẹ̀dẹ̀ kan gbòógì eléyìí tí gbogbo ayé ń bẹ nínú ẹ̀ tá a sì ní kún láé, ọ ọlá ọlà pẹ̀lú ọ̀la fẹ́mi Dókítà Ọlámídé àti Tọ́pẹ́ ọmọ Aláàfin ọ̀run tó fi mọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá àti gbogbo wa níkànnì Kaftan Television Yorùbá. Ọ ọkọ̀ àràmàǹdà lọ́lọ́run ọba mi Èdùmàrè tí gbé ní débi rè, ọ Ọlọ́run àgbáyé, ọ̀wọ̀ náà ní fowókọ rẹ̀. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ jẹ́ kọ́kọ́ lọ sókè lọ́hùn-ún ká lọ wo ọ̀kan lára orin ẹni tó jẹ́ àlejò mi lónìí. Ìtura náà ni wọ́n pe àkọlé rẹ̀. Ìtura náà ni a pe àkọlé rẹ̀. Ó ṣẹ̀ṣẹ̀ jáde ní fídíò òun ọ̀làlẹ̀ hù. Ẹ jẹ́ àdókè lọ́hùn, tá a bá padà dé, èmi àtàlejò mi ò wọlé. Àmọ́ kí n tó gbàlejò mi wọlé, tí bá ti ń bá padà dé náà ni wọ́n wàá kọ yín lówe bíi méjì, àlọ́ bíi méjì, kó tó di wípé àátẹ̀wájú. Mò ń lọ, mò ń bọ̀, mo tí ì dé.
Oṣù tuntun tí a wà yìí, á sàn wá síre. Oṣù tuntun tí a wà yìí, á tù wá lára. Oṣù tuntun tí a wà
Oṣù ìtura ní.
Á sàn wá síre. Oṣù tuntun tí a wà yìí, á tù wá lára.
Nínú oṣù yìí o, oṣù ìtura ní confam. Ó ti dá mi lójú, Tọpẹ́. Ó yé mi yéké. Tọpẹ́ ọmọ Aláàfin ọ̀run. Oṣù yìí, ọmọ òní kú mọ́ wa lọ́wọ́. Àmín. Nínú oṣù yìí, ayé wa ò ní dáyé aláyé. Nínú oṣù yìí, ìgbéga lẹ́nu iṣẹ́, ohun gbogbo á dẹ̀rọ̀ fún wa. Bẹ́ẹ̀ni. Nínú oṣù yìí, òmìnira tuntun wá dé. Nínú oṣù yìí, ilé wa ò ní gbóná. Nínú oṣù yìí, apanilẹ́kúnjayé ò ní pa wá. Ikú arẹwà kété, àrùn kò ní ṣe wá lọ́jọ́ o. Nínú oṣù yìí, wọn ò ní fòkú ọmọ wa ránṣẹ́. Nínú oṣù yìí, ìtura ni.
Oṣù tuntun tí a wà yìí,
Oṣù ìtura á sàn wá síre. Oṣù ìmúláradá.
Oṣù tuntun tí a wà yìí, á sàn wá síre.
Oṣù ayọ̀ mi ní. Mo ti gbáre mi, mo ti ráyọ̀ mi gbà ó, Tọpẹ́. Owó rẹpẹtẹ, ìbùkún jaburata, iṣẹ́ kékeré, owó ńlá. Áńgẹ́lì oníṣẹ́ ayọ̀, ó máa jíṣẹ́ ayọ̀ fún ẹ. Màlẹ́kà oníròyìn ayọ̀, wọ́n máa gbére ayọ̀ rẹ wá. Ìwọ ṣá ti máa kọrin ògo, moríjó tuntun lẹ́sẹ̀ rẹ. Ọ̀nà ayọ̀ máa ṣí, ìpele ayọ̀ máa dé. Ìwọ oníròbìnú jẹ́, tẹ́tí gbọ́, ẹ̀gàn rẹ á lọ. Wàhálà á dópin, oṣù yìí lẹ̀sìn rẹ parí. Yẹ̀yẹ́ tí ayé ń retí, ó máa padà dáyẹyẹ. Wàá tún padà gbọ́mọ jó nínú oṣù yìí, ẹ̀gàn rẹ̀ á pin.
Oṣù tuntun tí a wà yìí, á sàn wá síre. Oṣù tuntun tí a wà
Gba kọ́kọ́rọ́ ilé tirẹ̀, ó máa gbọ́mọ jó.
Á sàn wá síre.
Ọba Tó ṣe tó kó náírà lọ́jọ́ sí akọ bí ayọ̀ sí ẹ. Ìwọ lẹ̀rí kan o. Ọba tó rántí Dáfídì darandaran láti inú aginjù tó padà wá jọba. Ọlọ́run mi, àbá ọ̀ṣẹ́ wà rẹ́rìn ayọ̀, wà jọba lórí ọ̀tá rẹ̀. Ọba tó ṣe tó nísun ẹ̀jẹ̀ lọ́jọ́ sí, ìsun ẹ̀jẹ̀ ọdún 12 lọ. Àánú omijé rẹ lóṣù yìí, ó máa rẹ́rìn ayọ̀ gbà bẹ́ẹ̀.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámi.
Tọ́ ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn. Oṣù tuntun tí a wà yìí, á sàn wá síre. Oṣù tuntun tí a wà yìí, á tù wá lára. Oṣù tuntun tí a wà yìí, ẹ̀gàn ayé wa dire. Oṣù tuntun tí a wà yìí, ìbànújẹ́ á lọ lọ́dọ̀ wa. Á lọ, á lọ. Mo ti ń ṣe remix inú. Èyí ò látọ̀dọ̀ Tọ́pẹ́ ọmọ Aláàfin Ọ̀run. Amákin tó gbàlejò mi wọlé lówelówe láàlọ́ láàlọ́, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ á pa àlọ́ méjì fúnra wa. Àlọ́ àpamọ̀ náà làwọn àlọ́ wọ̀nyí. Àlọ́ o, àlọ́. Bí Yorùbá bá sọ pé àlọ́ o, ẹ̀yin ó sọ pé àlọ́. Àyàngalú òkè téńté, bó bá lu ìlù, ìlù rẹ̀ kì í dún. Kíni o? Àyàngalú òkè téńté, bó bá lu ìlù, ìlù rẹ̀ kì í dún. Kíni o? Ìpéǹpéjú ni, ìpéǹpéjú. Ẹ̀rí bí ṣe ń lùlù, ẹ̀rí bó ṣe ń gbára wọn tó, síbẹ̀ ìlù rẹ̀ kì í dún. Ní gbogbo ìgbà tí ẹ bá ti rí tí Yorùbá bá ti pa àlọ́ àpamọ̀ yìí wípé àlọ́ o, ẹ pé àlọ́. Tí wọ́n bá wá sọ pé àyàngalú òkè téńté, bó bá lu ìlù, ìlù rẹ̀ kì í dún. Kí ni o? Ẹ̀yin ó dá wọn lóhùn pé ìpéǹpéjú. Ìpéǹpéjú ni. Ìyún ẹni ẹ fi sọ̀rọ̀ àjìgà. Ẹlẹ́ẹ̀kejì, àlọ́ àpamọ̀ ẹlẹ́ẹ̀kejì, àlọ́ o, àlọ́. Bí Yorùbá bá ti sọ pé àlọ́ o, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ légbè tẹ́ ẹ fẹ́ gbọ́ àlọ́, ẹ pé àlọ́. Ọdẹ àràmàǹdà ìyẹ̀wò, ojoojúmọ́ náà ló ń pẹran láì níbọn. Kí ni o? Ọdẹ àràmàǹdà ìyẹ̀wò, ojoojúmọ́ ní ń pẹran láì níbọn. Kí ni o? Yorùbá sọ pé kùn-ún, sọ pé kùn-ún, àmọ́ ẹ má sọ pé kùn-ún o, torí wọ́n sọ fún yín. Tá a bá fẹ́ sọ ọ́ là pé ẹ pé kùn-ún, mo fi ṣe kí ni, mo fi rẹ̀ yín mú. Àmọ́ lélẹ́yìí wọ́n sọ̀túnmọ́ rẹ̀. Ológbò ni yóò mú sùn. Ọdẹ àràmàǹdà ìyẹ̀wò nu. Ìyẹ̀wò náà ni wọ́n pè ní yàrá, wọ́n lè pè lọ́ọ̀dẹ̀. Ń lọ ìyẹ̀wò lọ́ọ́ bá mú nǹkan wá. Yorùbá lónìí yìí lẹ́yìn tẹ́ ẹ sì sọ pé ṣé living room lẹ̀ ń pè àbí bedroom? Yorùbá pè lọ́ọ́ yẹ̀wò lọ́ọ́ bá ń gbé ìrọ̀rí mi wá. Pílò ní à ń pè ní ìrọ̀rí nílẹ̀ Yorùbá. Ìdí rèé tó fi jẹ́ wípé lórí ètò Ṣọ́wọ́nyá pẹ̀lú Dókítà Ọlámídé, ọ̀pọ̀lọpọ̀ ọgbà táwọn èèyàn bá ń sọ pé à ń kẹ́kọ̀ọ́ màlọ́lọ́run ni kì í ṣèèyàn. Lẹ́ẹ̀kan sí, àlọ́ ò àlọ́, ọdẹ àràmàǹdà ìyẹ̀wò, ojoojúmọ́ náà ló ń pẹran láì níbọn. Kí ni o? Ológbò ni ìyún mùsù. Ní báyìí, ẹ jẹ́ ń gbé àlejò mi wọlé. Tàlàlejò mi lónìí, Tọ́pẹ́ ọmọ Aláàfin Ọ̀run. Alágbára, ẹ bá ń kí àwọn aráalé, àlejò mi Tọ́pẹ́ ọmọ Aláàfin Ọ̀run.
Yeah. Oṣù tuntun tí a wà yìí, á sàn wá sí ire. Oṣù tuntun tí a wà yìí, á tù wá lára. Oṣù tuntun tí a wà yìí, á sàn wá sí ire.
Oṣù tuntun tí a wà yìí,
á tù wá lára.
Ẹ bá ń kẹ́wọ̀n aráalé dákọ̀ yín, wọ́n ti mọ̀ pé ẹ̀yin ni báwọn.
Orúkọ tèmi ni Tèmítọ́pẹ́ Fáńbẹ̀gbè, tí gbogbo èèyàn mọ̀ sí Tọ́pẹ́ ọmọ Aláàfin Ọ̀run. Mo kí gbogbo ẹ̀yin ará lé wípé ẹ kú kàlẹ̀ o, ṣàlàáfíà la bá yín.
Àlàáfíà ni. Tèmítọ́pẹ́ Fáńbẹ́gbè, ẹ onífàní bàbá yín báwọn wọ́n dàbí pé mo mọ̀ yín wọ́n. Ó yẹ pé ìránṣẹ́ Ọlọ́run pọ́nbélé ni ọ wáyé. Ara ọmọ ìlú ibo náà ni Tèmítọ́pẹ́ Fáńbẹ́gbè tọ́pọ̀ mọ̀ sí Tọ́pẹ́ Praise ọmọ Aláàfin Ọ̀run?
Mo jẹ́ ọmọ bíbí ìlú Oǹdó.
Ondo, Ondo town, Ondo ajaja, amúlà méjì ojúṣẹ̀yẹ, Ondo kan ìlà méjì, Ondo méjì ìlà mẹ́rin, alágara akọ. Ẹ dákun, sẹ́yẹ́ fàjà ránṣẹ́ sí àbáyé.
Àwọn ẹja ajá ń bí o.
Alágara akọ. Tọ́pẹ́ Praise ọmọ Aláàfin Ọ̀run, ẹ já bẹ̀rẹ̀ báyìí. Ìgbà wo gan, àbí kí n kọ́kọ́ sọ pé ìlú bo náà láti jọ ń sọ̀rọ̀ bá a ti ń sọ̀rọ̀ yìí, ìlú bo lẹ́yìn wà táwa wà lórí ìlú ilẹ̀ wa l'Àbújá, ibo lẹ́yìn wà tá a ti ń fọ̀rọ̀ jomi tó ọ̀rọ̀?
Ìlú Àkúrẹ́ ni mo wà lọ́wọ́ báyìí mo ṣe ń bá yín sọ̀rọ̀.
Ìlú Àkúrẹ́, olóyè mẹ́kùn. Ọ̀dà, ẹ jẹ́ àtẹ̀wájú ní pápápá toró mi pọ̀ lámù. Ìgbà wo lẹ bẹ̀rẹ̀ orin kíkọ gan-an, àti wípé kí ló sún yín dèdè orin kíkọ?
Ẹ ṣé. Iṣẹ́ orin kíkọ ó ti diṣẹ́ fún mi sìn. Kì í ṣe ọ̀rọ̀ bíi 20 ọdún tó ti diṣẹ́ fún mi tí mo ti fi ń jẹun.
tẹ́ tí ń fi ṣiṣẹ́ ṣe.
Bẹ́ẹ̀ ni, torí kékeré ni mo ti wà nínú orin. Ohun tá a bá lọ́wọ́ bàbá, tá a bá lọ́wọ́ ìyá ń gbà yẹn ni. Ṣùgbọ́n mo ti fi ń jẹun sìn, ó ti lé lógún ọdún.
Káyàbáyàbáyàbá, 20 ọdún ìta bá ní kàkà lé ní èjì ẹ̀ta, ọmọ tí wọ́n bí ń gbà náà, eléyìí tí ó bá tí ì lọ lé ọkọ yóò ti máa múra lé ọkọ báyìí, yóò ti parí fásitì. Ọ̀dà, ẹ jẹ́ wá wò báyìí, kí ló sún yín dédìí orin kíkọ gan-an tẹ́fì wò pé mo fẹ́ máa fi jẹun, àbí mo fẹ́ máa fi yin Ọlọ́run, àbí mo fẹ́ tiẹ̀ máa ṣe é bí iṣẹ́? Kí n tó mú yín débẹ̀.
Ẹ ṣé. Tá a bá rí orin kíkọ, lọ́pọ̀ ìgbà àwọn èèyàn máa ń wò bígbà pé èèyàn ò rí nǹkan kan ṣe ló ṣe yà sídìí orin. And mo gbàgbọ́ wípé gẹ́gẹ́ bí onígbàgbọ́, nígbà míì tí a bá gbàdúrà, tá a bá ń béèrè nǹkan lọ́wọ́ bàbá lókè lọ́hùn tí a bá rí, tá a ti gbàwẹ̀, tá a ti ṣe oríṣiríṣi nǹkan, tó bá yá wọ́n lè ní pé ẹ yí sí orin ìyìn. Kò sí nǹkan tí ẹ gbà tì lọ́wọ́ Ọlọ́run pẹ̀lú orin ìyìn, torí wípé Ọlọ́run nífẹ̀ẹ́ sí orin lọ́pọ̀lọpọ̀. Bí ẹ bá gbàdúrà bẹ́ẹ̀ ti ṣe oríṣiríṣi nǹkan tí Ọlọ́run ò bá gbọ́, ẹ̀yin ẹ gbé ọwọ́ orin ìyìn wọlé, ẹ̀yin Ọlọ́run yìí fún wákàtí pé ẹ wá wò bóyá kò ní sí fèrèsé ọ̀run sílẹ̀ fún yín. Ṣé rí ohun tó sún mi dé ìdí iṣẹ́ orin kíkọ ni wípé ó jẹ́ nǹkan tí mo nífẹ̀ẹ́ sí, tí mo dẹ̀ mú látara bàbá àti ara ìyá, torí bàbá mi gbà yẹn náà olórin ni wọ́n, bí pé wọn kàn jẹ́ ìlú mọ̀ọ́ká olórin, ṣùgbọ́n ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n ń sìn, wọ́n sì jẹ́ ìlú mọ̀ọ́ká. So ohun tí a bá nínú ẹ̀jẹ̀ ni, kò ṣeé fi sílẹ̀. Oníṣẹ́ tí mò ń ṣe tó jẹ́ iṣẹ́ tí mo tún ń ṣe náà, ṣùgbọ́n orin ò ṣeé fi sílẹ̀ fún mi nítorí pé nǹkan ẹ̀mí ni. Nǹkan mìíràn àti pé tó bá rú pápátá báyìí, tí bá ti ọ̀rọ̀ orin bọ̀, mo rí pé Ọlọ́run máa ń ṣínà fún mi. So lọ́pọ̀ ìgbà tí bá dé kọrin, mo rí àwọn èèyàn tó jẹ́ wípé wọ́n ń padà ń give testimony wípé àti ara ẹ̀ láti rí nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan táwa rò pé a kàn kọ. Ìgbà míì wà tó pé èèyàn máa kọrin pé ó kàn kọrin yìí ni, ó lè má ní ìtumọ̀ sẹ́ni tó kọ́ gan gbà mí, ṣùgbọ́n ẹni tó gbọ́ tó fi ṣòkun ayé ẹ̀ ló mọ̀ pé à èmi lòún bá sọ̀rọ̀ níbí.
Ọ̀dà, ẹ jẹ́ wá wò ó báyìí. Àdúpẹ́. Tá a bá wò ó, ǹjọ́ níṣẹ́ míì ẹlẹ́ẹ̀níṣẹ́ míì, irú àwọn iṣẹ́ wo lẹ̀ ń ṣe, àti wípé nígbà tẹ́ ń ṣiṣẹ́ míì, ó ní ò ṣe pa orin láa tó rìn ọ̀pá yìí láa, iṣẹ́ wo gan-an lẹ̀ ń ṣe yàtọ̀ sí iṣẹ́ orin kíkọ?
Ah, Dókítà Ọlámídé, iṣẹ́ mi tí mo ní, number one, Mo jẹ́ àgbẹ̀ o, torí ọ̀rọ̀ Nàìjíríà ti gbà pé bẹ́ẹ̀ ni.
Àgbẹ̀. Àyàbá.
Mo jẹ́ àgbẹ̀ tó jẹ́ wípé tí lára nǹkan tí wọ́n sì náà fi ń pè wá ní lazy youth ńgbà yẹn, ó làwa náà lọ iṣẹ́ lórí wípé a gbọ́dọ̀ dúró tá a bá lórí ọ̀fẹ́ àti jápa. Èmi náà jẹ́ àgbẹ̀ tó yẹ pé à á ní oko kékeré kan, ká gbin tòmátò, ká kó adìẹ síbì kan, kó yé ẹyin díẹ̀ fún yín, kẹ́ kó lọ sọ́jà láti tà. Ìyẹn mo ṣe yẹn lé ní, mo sì wà lábẹ́ ọ̀gá tí mò ń ṣiṣẹ́ lọ́dọ̀ ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, tí mo jẹ́ ọ̀gá náà níbẹ̀.
Tẹ́ ẹ tún jẹ́ ọ̀gá nílé iṣẹ́ kan.
Bẹ́ẹ̀.
Alágbára, alágbára pọ̀, alágbára. Ẹ jọ̀gá ń bè kan, ẹ wà lábẹ́ ọ̀gá, ẹ ń ṣiṣẹ́ àgbẹ̀, ẹ ń kọrin. Nígbà tẹ́ ẹ bá wá ní iṣẹ́ tẹ́ ẹ fẹ́ lọ kọrin, sọ́gà yín ò ní sọ pé òun ò ní fún yín láyè, àbí kí làwọn ọ̀dojúkọ tẹ́ ẹ̀ ń rí látọ̀dọ̀ ọ̀gá sí orin kíkọ?
Yes, pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run níbi tí Ọlọ́run tò mí sí, ibi tí a yàn mí sí, ibi tí a pè mí sí, gbogbo ibi tí mò ń gbà kọjá, mo máa ń rí oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run bá ń bẹ́ gidigidi lọ́pọ̀ ìgbà. Tí n bá níṣẹ́ orin kíkọ àbí wọ́n pè mí sóde eré, even bó jẹ́ alẹ́ ló yẹ kí n lọ, ọ̀gá mi a máa fún mi láyè ìgbà mi wípé lọ sinmi ná, prepare ara ẹ nítorí ibi tó ń lọ lálẹ́. Tá bá rí ibi tí mò ń lọ láàárọ̀, wọ́n á fi àyè sílẹ̀ tó yẹ pé màá ti ṣiṣẹ́ yẹn sílẹ̀, sóò tó yẹ pé kò ní pa ẹ̀ kankan lára. Ọpẹ́ lọ́wọ́ ọ̀gá mi, kí n kàn sọ bẹ́ẹ̀ pé mo dúpẹ́ lọ́wọ́ ọ̀gá tí Ọlọ́run fún mi, tó yẹ pé wọn ò jẹ́ kí iṣẹ́ tara tí à ń ṣe, wọn ò jẹ́ kó pa iṣẹ́ mi tọ́lọ́run fún mi, wọn ò jẹ́ kó pa lára.
Tẹ́ ẹ lè dákọ wọn kẹ́ ẹ dúpẹ́ lọ́wọ́ wọn.
Méjèèjì là ń ṣe. Mo lè dákọ wọn o.
Ẹ dákọ wọn, ẹ dúpẹ́ lọ́wọ́ wọn.
Ẹni tá a fi yan Bẹ́ẹ̀ ni, orúkọ ọ̀gá mi ni Moses Adégẹyè,
Moses
tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Lábọ́.
Bàbá kílẹ̀ pé?
Bàbá Lábọ́.
Bàbá Lábọ́, àdúpẹ́, àdúpẹ́. Ẹ jẹ́ àtẹ̀wájú. Tá a bá wò lé ní èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èje, ẹ̀jọ, tá a wá ń kà ní one, two, three bí àṣà àwọn ilé ìwò, yóò tó fọ́nrán orin mélòó tó lóyìnbó ń pè ní track, fọ́nrán orin mélòó tẹ́ ẹ ti ṣe yóò tó? Àbí ṣé ẹ ti ṣe àwo orin tó lóyìnbó ń pè ní album? Tẹ́ ẹ bá ti ṣe, fọ́nrán orin mélòó ilẹ̀ ti ṣe?
Mo ti ṣe ábọ̀mù méjì, ìkẹta wà lójú ọ̀nà báyìí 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 bí mo ṣe ń sọ̀rọ̀ yìí.
Ayabayaba.
Mo dẹ̀ ní singles tó pọ̀ gan. Tẹ́gbà dẹ̀ ṣì ń gbìyànjú sí i. Single tí mo ní, tí n bá máa kà lé ní èjì, àti lé ní 20 o.
Tó jẹ́ fọ́nrán orin àdákọ.
Jẹ́ fọ́nrán orin yàtọ̀ sí àlọ́ sójú agbo.
Àlọ́ ṣàwo. Káyàbáyà.
Àti lé ní 20 tí mo ní sílẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Jésù Olùgbàlà, ọmọ lágbára pọ̀. Ẹ já bá wò báyìí, ẹ ti ṣàwo méjì, ẹ ti ṣe fọ́nrán orin tọ́pọ̀. Àwo orin méjì hùn á mú lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣé ẹ lè rántí àwọn orin tẹ́ ẹ kọ nínú àwọn àwo orin méjèèjì hùn?
Mo lè rántí.
Á mú lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ máa ẹ kọ bíi méjì méjì fún wa nínú àwo kọ̀ọ̀kan. Àwọn fọ́nrán orin eléyìí tí ẹ tún ti wá ṣe, ẹ tún wá kọ àwọn kan fún wa. A ti gbọ́ kan, oṣù tuntun tí a wà yìí á tù wá lára, oṣù tuntun tí a wà yìí á sàn wá sí ire. Àti gbẹ̀yìn o, ká wá ṣe bẹ́ẹ̀, ká bọ́ sínú àwo orin. Àwo orin àkọ́kọ́ tẹ́ ẹ kọ́kọ́ ṣe, kí ni orúkọ rẹ̀, àti wípé ṣó bọ́jà àbí ẹ gbé lọ gbé bọ̀ nǹkan bọ́jà, kí ló ṣẹlẹ̀?
Àwo orin tí mo kọ́kọ́ ṣe nígbà yẹn, that was 2002.
2002.
2002.
Ah.
Ó ní a pè ní King of Glory, Ọba Ògo.
Ọba Ògo, 2002 mọ̀ ti pẹ́ kẹ̀. Ah, ah. Alágara ẹ bó wàá ní sọ́bọ́jà ńgbà náà, àbí kí ló ṣẹlẹ̀ gangan?
Dókítà mi, kò bọ́jà ńgbà yẹn. Orin tá a sì ṣe sínú ẹ̀, orin gidi ni, ṣùgbọ́n a fi ń bẹ àwọn èèyàn káàkiri ńgbà yẹn ni, ẹ dákun, ẹ bá wa gba orin yìí, ẹ bá wa wọ ẹ jẹ́ ẹ gbọ́, ẹ wo bó ṣe rí, ó dùn mọ́ ẹ̀yin náà, ẹ wo track two, Ẹ jẹ́ ìwé ilé ẹ̀ máa nífẹ̀ẹ́ sí. A tún fi ń bẹ̀yàn ni tó nígbà tún tẹ̀síwájú láti ṣe ìgbà yẹn.
Ọ̀dà, ẹ já wò nínú àwo orin ọ̀hún tẹ́ ẹ pè ní Ọba Ògo, King of Glory, yóò wù mí kẹ́ ẹ kọ méjì fún wa ńbẹ̀. Ṣe é sì lè rántí? Ó ti pẹ́ o, 2002. Ṣe é lè rántí?
Bẹ́ẹ̀ni.
Ẹ kọ̀ọ̀kan fún wa ńbẹ̀, ẹ kọ̀ọ̀kan fún wa ńbẹ̀.
Ìkànnì kábíyèsí sọba ògo, àwa yìnyín Olúwa, ògo yẹ fún mẹ́ta lọ́kan, àwa dúpẹ́ o bàbá. Kábíyèsí sọba ògo, àwa yìnyín Olúwa, ògo yẹ fún mẹ́ta lọ́kan, àwa dúpẹ́ o bàbá. Ẹ jẹ́ ká fi inú dídùn ní Olúwa olóore o, Àánú rẹ̀ pọ̀ títí láì, àwa dúpẹ́ o bàbá.
Ó yá. Olóore. Ẹjú, ó ti tó, ó ti tó, èyí náà tó. Ẹjẹ́ á tún mú mi nínú ti 2002 yẹn náà ni nínú Ọba Ògo. Ẹjẹ́ á tún mú mi tẹ́ bá tún lè rántí kan sí i, ó wù mí kẹ́ ẹ tún kọ̀ kan sí fún wa ká tó bọ́ sínú kejì.
Rántí ìyẹn ní ká kéde bíbọ̀ Jésù fún gbogbo ayé, ká kéde bíbọ̀ Jésù fún gbogbo ènìyàn òwe, nítorí ilé ológo, nítorí ilé ológo, ìlú aláyọ̀, ìlú ńlá. Ó ní gbogbo onígbàgbọ́, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká kéde bíbọ̀ Jésù Kristi yìí, ká sọ nípa bíbọ̀ Jésù wa, ká wí fún gbogbo etí kí gbogbo ayé kó lè gbọ́ wa òwe.
Láti 2002, ẹ sì tún rántí. Wọ́n wà yára ẹ̀nu ọpọlọ yín, ọpọlọ yín fẹ́ sáàbù dáadáa ju tèmi lọ. Ọ̀dà, kó tó di wípé àbọ̀ sínú ìkejì, ẹ kọ orin kan tí ẹ ṣe fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, Divine Intervention lẹ pè é. Divine Intervention lẹ pè é. Ẹ jẹ́ á lọ wo Divine Intervention. Tá a bá wá padà dé, á wà bọ́ sí àwọn ìrìn àjò kan tí ń béèrè lọ́wọ́ yín. Mò ń lọ, mò ń bọ̀, n ò tí ì dé.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga.
Hello Nàìjíríà, ìlú tó ń ṣàn fún wàrà àti fún oyin, ìlú olómìnira. Kí ló wá dé náà tọmọ ẹlẹ́ran Nàìjà fi wá ń padà wá jẹgun ẹran? Ẹgbọ́n náà, ta la ṣẹ náà tọmọ aláṣọ Nàìjà fi wá ń padà wá wọ àkísà kiri? Ẹ jẹ́ ká bi ra wa léèrè ọ̀rọ̀ kékeré kan. Ẹgbọ́n náà, ṣe olórí la ṣìyàn lórílẹ̀‐èdè wa, àbáwọn àṣejọba ní omi ètò àti tó Nàìjíríà dáadáa? Wọ́n ní amúkun ẹrù ẹ wọ́, wọ́n ní òkèlè ń wo, ẹ ò mọ tó ṣẹlẹ̀ láti ìsàlẹ̀ rárá. Mo ṣe bá rí wo ìgò bẹ́ta, ìgò bẹ́ta là ń pariwo fúnra wa. Ọmọ Nàìjíríà ó sú ni. Ogun ìtàjẹ̀sílẹ̀ yìí ti tó gẹ́ẹ̀. Ọlọ́run dákun dábọ̀ wá gbàkóso. Ogun kájínigbé jíni tàjínipa, Ọlọ́run dákun wá fòpin sí. Nàìjíríà o, ó yá gba ìtura. Nàìjíríà o, ó yá gba ìmúláradá o. Ṣebí akúkú ti gbọ́ òmìnira, òmìnira ó tó domi ìnira mọ́ wa lọ́wọ́. Ọlọ́run wá bá wa dá sí i. Ọlọ́run dá sórílẹ̀-èdè yìí. Ọlọ́run wá gbàkóso. Kórílẹ̀-èdè yìí lè dùn gbé. Ọlọ́run wá gba ìjọba.
Ọlọ́run dá sórílẹ̀-èdè yìí. Ọlọ́run wá gbàkóso. Kórílẹ̀-èdè yìí lè dùn gbé. Ọlọ́run wá gba ìjọba.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.
Ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá létò ratata tọmọdé ń gbọ́, ṣọwọ́ ń yá létò ratata tàgbàlagbà ń gbọ́. Àwa ń gbádùn ètò yìí o, à ń gbádùn ètò yìí o. Ṣọwọ́ ń yá létò, ṣọwọ́ ń yá ti dé, jagun labi wọ̀lú, alára àgbà yìí dá ti dé, ogun lèkè sàmọ̀, ọmọráyé lógún, Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ adìyílẹ̀dógún. Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.
Ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá létò ratata tọmọdé ń gbọ́, ṣọwọ́ ń yá létò ratata tàgbàlagbà ń gbọ́. Àwa ń gbádùn ètò yìí o, à ń gbádùn ètò yìí o. Ṣọwọ́ ń yá létò, ṣọwọ́ ń yá ti dé, jagun labi wọ̀lú, alára àgbà yìí dá ti dé, ogun lèkè sàmọ̀, ọmọráyé lógún, Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ adìyílẹ̀dógún. Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́.
Ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn-ún. Alágbára pọ̀. Tọ́pẹ́ ọmọ Aláàfin Ọ̀run, ẹjẹ́ àná ń bẹ̀ẹ́ kàtẹ́ wájú. Eléyìí tẹ́ ẹ kọ yìí, ìyún ìtura eléyìí tí ẹ kọ yìí, ọdún wo lẹ kọ, kí ló sì mú yín kọ gan-an?
Bẹ́ẹ̀ni, Ìtura jẹ́ orin kan tó jẹ́ wípé mi ò prepare fún gan. Bí ìjọba bàbá Buhari bí wọ́n ṣe kúrò ńbẹ̀ tí Tinubu wọlé ńgbà yẹn. So ni mo ọ̀tọ̀ níṣẹ́ tí mo fẹ́ lọ ṣe ní studio. Mo ṣe débẹ̀, mo kàn sọ fún producer mi, mo ní oníṣẹ́ mi dẹ̀ wá sórí, mo ní iṣẹ́ wo ni? Mo ní kó jẹ́ kí n kọ nǹkan tó wà lọ́kàn mi náà. Mo ṣe gbé nǹkan tí mo fẹ́ lọ ṣe yẹn pàtì. Ìtura jáde ní oṣù tó kọjá. Oṣù tó kọjá ní Ìtura jáde, nítorí pé èmi gbà wípé nǹkan tí gbogbo ọmọ Nàìjíríà ń retí lásìkò yìí nìyẹn.
Ó ní ìtura.
Wípé gbogbo ìnira tó ti bá ọ̀pọ̀lọpọ̀ wa lórílẹ̀‐èdè yìí, ìtura la fẹ́ sìn. Nítorí wípé tí ò bá sí ìtura, Ọlọ́run jẹ́ kí ara kó ní wá, ara ní ọ̀pọ̀lọpọ̀ lórílẹ̀‐èdè yìí. Ọlọ́run náà la lè ké sí, náà la máa bẹ̀ tó máa dá wa lọ.
Ọ̀dà.
So Ìtura jáde kọjá.
Oṣù tó kọjá yìí.
ọjọ́ kejì. Bẹ́ẹ̀ni.
Oṣù tó kọjá. Ọ̀dà, Tọ́pẹ́ ọmọ Aláàfin Ọ̀run, kó tó di wípé a máa gbé pè, àwọn èèyàn máa jẹ̀bùn lórí ètò yìí, kìí sì ṣe káàdì olówó kékeré, ẹlẹ́gbẹ̀rún lẹ́gbẹ̀rún ni. Bọ́dọ̀ bá fún yín láǹfààní, yóò tó èèyàn mélòó tẹ́ ẹ lè fún káàdì lónìí báyìí? Èèyàn mélòó bó jẹ́?
Lágbára Ọlọ́run, ẹ jẹ́ káwọn èèyàn máa pè wọlé. Bó jẹ́ márùn-ún ló wọlé ní àá fún un.
Èèyàn bó jẹ́ márùn-ún á fún wọn lẹ́gbẹ̀rún lẹ́gbẹ̀rún. Ẹ̀yin aráalé, ẹ tún ti jẹ̀bùn lónìí náà ní kínní ní kínní, ẹ tún jẹ̀bùn lónìí lágbára Ọlọ́run. Ọ̀dà, Tọ́pẹ́ ọmọ Aláàfin Ọ̀run, nítorí àkókò wa, kó tó di ipá bẹ̀rẹ̀ sí ní gbé pè, báwo ni àwọn ohun tó dojúkọ yín lórí ọ̀rọ̀ orin, kí ló sì fún yín ní ẹ máa nìṣó tí ó wá jẹ́ kẹ́ ẹ pàátì, tẹ́ ẹ fi ń tẹ̀wájú, tẹ́ ẹ fi wá di gbajúgbajà táwọn èèyàn wá mọ̀ káàkiri?
Ẹ ṣé bàbá mi.
Tí a bá ní ká mẹ́nu bà àwọn tó dojúkọ wá nínú iṣẹ́ orin yìí, a ní kúrò bíbà lénìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ojú ti rí. Àbí ẹni tó sọ pé ò lè ṣe ohun tó fẹ́ ṣe yìí, ò lè ṣe é. Wọ́n á jẹ́ kó yẹ ibi kọ́ ni mo ránra mi, á pè mí síṣẹ́ orin. So Ọlọ́run ló jẹ́ máa nìṣó, tó dẹ̀ ní wípé òun fi mí lọ́kàn balẹ̀ ní gbogbo ìgbà tí n bá ti mú kan, pé tí n bá ti mú nǹkan míì mọ́, kò máa gbọ́, kò máa gbà sí mi lẹ́nu. So Ọlọ́run ló jẹ́ máa nìṣó fún mi.
Ọ̀dà tàbá wá wò ní àwọn olórin lókè tí wọ́n ti ga, tí wọ́n ti lókìkí ju tọ̀dọ̀ yín lọ, torí ẹ̀yin náà ti wà lára àwọn olókìkí táyé ń gbọ́, táyé ń wò báyìí, àwọn tó ti tún ga díẹ̀ jù yín lọ ẹ̀ tí wọ́n sì ti pẹ́ jù yín lọ, àwọn wo lẹ̀ ń fi ṣe àwòkọ́ṣe tó lóyìnbó ń pè ní role model, tẹ́ ẹ pé, "Ah, mo fẹ́ dàbí lágbájá, mo fẹ́ ju lágbájá lọ," nínú orin ẹ̀mí àtorin tí èsì tẹ̀mí náà?
Yeah. Ní alákọ̀ọ́kọ́, màá sọ pé bàbá ọjà Yínká ọmọ Ayéfẹ́lẹ́.
Àmọ́ Ayéfẹ́lẹ́.
MON. Bá rí tí bá wà lórí stage nígbà míì pé ìṣe mi, àwọn orin wa, bá ṣe ń gbé gbogbo ẹ̀ kò yàtọ̀ sí ti bàbá yẹn, wọ́n jẹ́ pé orí stage la wà. So mo tiẹ̀ ń wà àwòkọ́ṣe wọn gidi ni. Nínú àwọn olórí ẹ̀mí tó wà ní ìta nísìnyí, gbogbo wọn ni Ọlọ́run gbà fún, tí àwa náà mọ̀ pé Ọlọ́run gbà fún. Ṣùgbọ́n màmá mi yìí, mi ò lè kóyán wọn kéré, ni màmá mi Esther Ìgbẹ́kẹ̀lé.
Ẹ bẹ́ẹ̀ yẹn bá wò yín dáadáa, ọmọ sẹ̀lẹ̀ lẹ̀ ẹ jẹ́ ẹjọ́ sẹ̀lẹ̀ nìyẹn àbí?
Bẹ́ẹ̀ni.
Tẹ́ẹ̀fì lè dákọ̀ Esther Gbẹ́kẹ̀lé ó rà ọmọ sẹ̀lẹ̀ ní bọ̀dá yìí ó. Ọ̀dà ẹ̀yà ọmọ sẹ̀lẹ̀ tí à ọ̀yà ntẹ́ wàá ṣe rèé, ẹ kọ bí nígbà tẹ́ ti dé ọ̀dọ̀ Esther Ìgbẹ́kẹ̀lé òun, ẹ kọrin ìjọ mímọ́ kan fún wa ní ìsìn ní ìsìn, káfíyùn káfí sọ̀rọ̀ àjìgà.
Ok, olùjọ́ mi tí màá kọ lélẹ́yìí pé hallelujah látọ̀run wá pẹ̀lú orin ayọ̀, olùgbàlà yóò padà wá láì kò ní ìrètí. Ẹ fògo f'Olúwa, Ẹ fògo f'Olúwa, àwọn áńgẹ́lì kún fàyọ̀ pẹ̀lú ìyìn.
Olódùmarè.
Ó wá ní ọmọjọ́ Celestial mímọ́.
Ó pọ̀, àmọ̀ yín dáadáa.
Látọ̀run wá ní ọmọjọ́ Celestial mímọ́.
Káyàbá.
Látọ̀run mímọ́ wá ní.
Má fọ́.
Àwọn fàyọ̀,
Àkún fayọ̀.
Àdé hallelujah.
Àbà ẹni tó Ọlọ́run ṣe tirẹ̀.
Ọlọ́run tètè rẹ̀, ta ló lè kojú já sí?
Àmọ̀ yín dáadáa, àmọ̀ yín dáadáa. Ọ̀dà ní ṣókí, mo fẹ́ kẹ́ ẹ ní ṣókí láàrin ìṣẹ́jú àáyá, ìṣẹ́jú kan tọ́ra máa gbé pè ní ìsìn, mo fẹ́ kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀, kẹ́ ẹ sọ ìrìn àjò ayé yín, àwọn ohun tó lè mú káwọn èèyàn tí ń bọ̀ lẹ́yìn kí wọ́n kọ́gbọ́n ìrìn àjò orin ni o, kẹ́ ẹ ṣe ẹ ní ṣókí, ẹ sọ fáwọn aráalé.
Ah, mo fẹ́ bí àmọ̀ràn ni màá sọ fún àwọn ènìyàn mi tó ń wò mí lọ́wọ́lọ́wọ́, àwọn tó jù mí lọ gan gbà mí àti àwọn tó tajọ dójú ẹgbẹ́ àtàwọn tó ń bọ̀ lẹ́yìn ni wípé number one, ẹ ká fi Ọlọ́run ṣe àkọ́kọ́. Kò sí gbogbo ohun tá a bá ń dojúkọ nínú iṣẹ́ tá à ń ṣe, yálà iṣẹ́ orin ni àbí iṣẹ́ míì, Ọlọ́run ni ká fi síwájú. Lẹ́yìn, ẹ jẹ́ ká mú sùúrù. Turn by turn ni, kò sígbà tí ò ní kàn ẹ́. Ó ṣe ó ń yí káàkiri ni, tó bá kàn mí á kàn ẹ́. Ẹ má jẹ́ ká kánjú. Ìkánjú yẹn gan ló máa ń jẹ́ kí àwa olórin ẹ̀mí ká máa lọ tọwọ́ bọ̀ nǹkan tí ò yẹ ká tọwọ́ bọ̀, ká wọlé síbi tí ò yẹ ká wọlé sí. Ní ṣókí, ẹ jẹ́ kí á ní sùúrù, ká sì ní Ọlọ́run ká fi ṣe ìgbẹ́kẹ̀lé wa.
Ọ̀dà, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ sí ní gbé ìpè báyìí, àmọ́ kí n tó gbé pè, ẹ dákun, ẹ̀yin aráalé, ẹ lè ṣe onígbọ̀wọ́ ètò yìí, ẹ sì lè ṣe bẹ́ẹ̀, ẹ lè ṣaṣojú wa kẹ́ ẹ máa kẹ́yìn máa gba ìpolówó níbi tẹ́ ẹ bá wà, ẹ sì máa gba ìdá tó ṣe kíni tó yanrantí nínú iye ìpolówó eléyìí tẹ́ ẹ bá gbà. Àwọn èèyàn tiẹ̀ ti ń pè wọlé, ojú òpó òun orí bákan, ẹ pè padà. Ẹ jẹ́ dókè lọ́hùn, tá a bá ti padà dé ní ìsìn ní ìsìn, Ká máa ṣe bẹ́ẹ̀, ká máa tẹ̀wájú. Mò ń lọ, mò ń bọ̀, n ò tí ì dé.
Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé, àjànàkú kọjá mo rí nǹkan fìrí.
Ẹ káàbọ̀ padà. Ẹ ti láǹfààní láti pè wọlé sórí ètò yìí. Nọ́mbà tẹ́ sì pè wọlé sí yóò máa lọ lójú móhùnmáwòrán yín. The number you are gonna call is gonna be going on your screen. Èèbó náà ni mo sọ. Nọ́mbà tẹ́ pè sí yóò máa lọ lójú móhùnmáwòrán yín. Ẹ pè kẹ́ ẹ jẹ̀bùn. Ẹ Tọ́pẹ́ ọmọ Aláàfin Ọ̀run, wọ́n ti mẹ́rẹ̀. Bàbá Tọ́pẹ́ ọmọ Aláàfin Ọ̀run, jẹ́ wà ńbẹ̀? Tẹ́ ẹ bá ń bẹ̀ ń bẹ̀, ọyẹ ẹja tẹ̀ wájú. Tọ́pẹ́ ọmọ Aláàfin Ọ̀run, àwọn kan ń bẹ̀ ń bí tí wọ́n ń pè. Hello.
Hello, ẹ sọ́wọ́nyá.
Ṣọwọ́ ń yá o.
Wọ́n ní gbogbo ẹ mọ̀ pé tó.
Ọlọ́run ní tòótọ́ là ń bá sọ̀rọ̀ láti wò.
Ọlọ́run dúró tì wá o.
Àmín o.
Mo kí bàbá wa tẹgbẹ́ wá.
Ẹ bá ń gbàdúrà kan fún wọn.
Mo bá wọn sọ fún wọn pé kéèsì tòyó dára fún yín o.
Àmín.
Lágbára Ọlọ́run, ẹ̀ dé gíga.
Àmín.
Lágbára Ọlọ́run ṣàtìlẹ́yìn fún yín.
Àmín.
Iṣẹ́ yóò ní dojúró o.
Àmín o.
Dókítà Ọlámídé, mo gbàdúrà fún wọn náà, iṣẹ́ rẹ̀ ò ní dojúró o.
Àmín o.
Ẹ̀ dé gíga.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín. Bàbá wa, láti bo lẹ ti ń pè?
Láti Niger mo ti pè, Pásítọ̀ Israel Adéwùsì.
Ẹ gbọ́, ẹ ti jẹ̀bùn láì tiẹ̀ tí ìdáhùn ìbéèrè rárá. Ẹ ti jẹ̀bùn látọ̀dọ̀ Tọ́pẹ́ ọmọ Aláàfin Ọ̀run. Ẹ ti jẹ̀bùn gáàdì ńlá gbàǹgbà.
O bàbá mi Tọ́pẹ́, mọ̀ ṣé o. Ọlọ́run ó sì yín.
Àmín.
Dúpẹ́ o.
A fi ṣọwọ́ sí yín. Ẹ wá jẹ́ àṣẹ é báyìí. Ṣé ẹ tún fẹ́ mú nọ́mbà?
Ẹ fún mi.
Ẹ mú nọ́mbà láti nọ́mbà 4, láti nọ́mbà 3 tó fi dé nọ́mbà 8, ẹni ńlẹ̀.
Ẹ fún mi nọ́mbà 8 pátápátá.
Nọ́mbà 8, àlọ́ o.
Àlọ́.
Aṣọ ẹyin adìẹ lu ìrókò, ìrókò fọ́, ẹyin adìẹ kò fọ́. Kí ni o?
Àrá ni, àrá. Àrá.
Ẹ̀dùn àrá, kì í ṣe àrá, ẹ̀dùn àrá. Ẹ ṣeun bàá mi, ẹ ṣeun bàá mi. Ẹ ti jẹ̀bùn látọ̀dọ̀ Tọ́pẹ́ ọmọ Aláàfin Ọ̀run, ẹ̀bùn kàǹkà iná ẹ̀lẹ́jẹ̀ onídọ́bù pọ̀sán ènìyàn ń pè yín o. Fún gbogbo ẹ̀yin tẹ́ láǹfààní láti pè, nọ́mbà tẹ́ pè wọlé sí náà ní í ṣe bẹ́ẹ̀ tí ń bẹ ní ojú móhùnmáwòrán yín o. Ẹ pè sí nọ́mbà tí ń bẹ lójú móhùnmáwòrán yín kẹ́ ẹ sì jẹ̀bùn. Tọ́pẹ́ ọmọ Aláàfin Ọ̀run, ẹ yóò tó àwọn ìlú mélòó tẹ́ ẹ ti kọrin báyìí, àti wípé àwọn ìlú wo gan-an lẹ ti lè kọrin, àwọn orílẹ̀-èdè wo gan-an lẹ ti lè kọrin, àbí ó níbi tẹ́ ẹ lè lọ?
Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, kò sí orílẹ̀-èdè tí a lè lọ, ṣùgbọ́n gbogbo ibi tí mo ti ń kọrin, mi ò tí ì kọjá orílẹ̀-èdè Nàìjíríà. A dẹ̀ ń gbàdúrà wípé kí Ọlọ́run kó sún wa síwájú jù bẹ́ẹ̀ lọ.
Kẹ́ ẹ tàtà pèsè sọ́hùn. Kò wá sẹ́ni tó wá sórí ètò Dókítà Ọlámídé tó kábàámọ̀ bọ̀ wá. Látìgbà tó ẹ bá ti dórí ètò Dókítà Ọlámídé, kó máa lo bẹ́ẹ̀ ni. A ní testimony lọ́sẹ̀ tó kọjá lọ lọ́hùn-ún lára àwọn tó ti wá sórí ètò yìí. Wọ́n lọ United Kingdom lóṣù tá a wà yìí. Ìlú bíi 8 náà ni wọ́n sì ṣe bẹ́ẹ̀ tí wọ́n ó dé kó tó di pé wọ́n padà sórílẹ̀-èdè Nàìjíríà. Tí yín náà ó rí bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. Nígbà tí yóò bá fi di oṣù kejì nínú àwọn akẹ́kọ̀ọ́, Tọ́pẹ́ ọmọ Aláàfin Ọ̀run, wọ́n ti lọ sókè lọ́hùn. Èyí ò ti rebete. Ẹ láǹfààní láti pè wọlé sí i, a sì láǹfààní. Ó ti rebete, ó rebete. Ojú òpó òun náà lórí bẹ́ẹ̀, kì í sèmi mò ń kọ́ tirẹ̀. Ẹ jẹ́ ń gbélé èyí òun náà tún ti rebete. Tọ́pẹ́ ọmọ Aláàfin Ọ̀run, nínú ábọ̀mù kejì, ẹ jẹ́ á mú kan, àmọ́ ká tó mú kan, ẹ jẹ́ ń gbélé yìí náà bóyá yóò wọlé. Hello, ṣọwọ́ ń yà o. Ta là ń bá sọ̀rọ̀ láti bọ̀?
Ẹ̀ka tán.
Yes sir, ta là ń bá sọ̀rọ̀ láti bọ̀?
Láti ìlú àì láti Àwà ní Ìjẹ̀bú.
Àwà ní Ìjẹ̀bú, kí ló kọ yín?
Ìdòwú Sunday.
Ẹ bá ń gbàdúrà kan fún Tọ́pẹ́ ọmọ Aláàfin Ọ̀run.
Wọ́n máa ṣàṣeyọrí o.
Àmín o.
Nǹkan tá a dáwọ́lé wọn.
Àmín o. Ọyẹ mú nọ́mbà láti nọ́mbà 3 tó fi dé nọ́mbà 7 náà lẹ́ní.
Ẹ fún mi nọ́mbà 8.
Nọ́mbà 8 wọ́n ti mú, ó ti lọ. Nọ́mbà 7, nọ́mbà 6, nọ́mbà 5, nọ́mbà 4, nọ́mbà 3.
Nọ́mbà 4.
Nọ́mbà 4, àlọ́ o.
Àlọ́.
Ara odindi ilé fún Mọlẹ́yìn, Mọlẹ́yìn sun inú ilé láì dúpẹ́, kí ni o? Ara odindi ilé fún Mọlẹ́yìn, Mọlẹ́yìn sun inú ilé láì dúpẹ́, kí ni o?
Ọ̀pàkàsọ, ọ̀kàkàsọ. Tọ́kẹ́ ọmọ Aláàfin Ọ̀run, ẹ jẹ́ àkọ́ nínú orin yìí nǹkan tó gbé pè mí ní pápápá.
Ó ní bàbá o Aláàfin ọ̀run, ìrẹ nìkan ló lè ṣe ohun tẹ́nìyàn kò lè ṣe. Mo bẹ̀bẹ̀ filé mi lọ́wọ́, ohun tẹ́nìyàn kò lè ṣe, ìrọ̀rùn ní lọ́dọ̀ rẹ, àdìmúlà aláṣẹ ọ̀run, bàbá bá oníbú ọrẹ.
Ọ̀dà, ẹ jẹ́ ìgbékè ẹyẹ kan yìí sí i kó lè jẹ́ èèyàn mẹ́rin péré tá a gbé péré. Hello. Ẹ̀yin tó sì ní nọ́mbà yìí, ẹ̀ bá jẹ̀bùn, ẹ̀yin náà bá jẹ̀bùn. Èèyàn méjì ti jẹ̀bùn, ẹ̀yin náà bá sì jẹ̀bùn. Alágbára pọ̀. Ẹ Tọ́pẹ́ ọmọ Aláàfin Ọ̀run, ẹ já ṣe é báyìí torí àkókò wa. Gbogbo ẹ̀yin tí ẹ bá jẹ̀bùn lórí ètò yìí, ẹ pè nọ́mbà dókítà, ẹ fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí nọ́mbà dókítà Ọlámídé lẹ́yìn ètò. Nọ́mbà tẹ́ bá fẹ́ ká ṣe káàdì yín sí, ẹ fi ṣọwọ́ sí nọ́mbà tèmi. Kì í ṣe nọ́mbà tẹ́ ń wò yìí o, nọ́mbà tèmi ń ó pè é. Hello, hello, hello. Ah, orí bété. Ẹ̀yin náà bá sì jẹ̀bùn ṣọwọ́ obìnrin. Nọ́mbà tèmi tẹ́ fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí òun náà ní 08034865342. Ẹ gbọ́ o, 08034865342. Ẹ ní nọ́mbà dókítà Ọlámídé tẹ́ fi àtẹ̀jíṣẹ́ tí ẹ fi ṣọwọ́ sí. Tọ́pẹ́ ọmọ Aláàfin Ọ̀run, mo fẹ́ kí ẹ fi orin kẹ́ ẹ fi dágbére ẹ, àmọ́ kẹ́ ẹ tó forin dágbére, ẹ já gbé ẹyọ kan yìí. Ẹ lóò ṣọwọ́ ń yá. Ẹsẹ̀ ò dúró. Kí ló kọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè? Ọwọ́ ń yẹ, ẹsẹ̀ ò dúró. Kí ló kọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè? Láti ọ̀dà láti Èjìgbò lọ́sùn. Ẹ ti jẹ̀bùn látọ̀dọ̀ Tọ́pẹ́ ọmọ Aláàfin Ọ̀run torí pé ẹjọ́bìnrin àkọ́kọ́. Ẹ béèrè ìbéèrè yìí, ẹ dáhùn ìbéèrè yìí ọjà yìí. Àlọ́ o. Ọ̀pẹ̀lẹ́ngẹ́ adún máa dán, ó mumi mumi, omi ò pa á lórí. Kí ni o? Ọ̀pẹ̀lẹ́ngẹ́ adún máa dán, ó mumi mumi, omi kò pa á lórí. Kí ni o? Àlọ́ àpamọ̀ ni, ẹ dáhùn ẹ̀ ní pápápá. Obìnrin. Kì í sobìnrin, kì í sobìnrin, kì í sobìnrin. Àmọ́ ẹ ti jẹ̀bùn. Ẹ fi nọ́mbà yín, ẹ fi ṣọwọ́ sí nọ́mbà dókítà Ọlámídé lẹ́yìn ètò. 24 hours náà lẹ́ní láti fi nọ́mbà yín ṣọwọ́ sí nọ́mbà mi, nọ́mbà tẹ́ fẹ́ ká ṣe káàdì sí lágbára Ọlọ́run. Nọ́mbà mi tẹ́ sì fi nọ́mbà yín ṣọwọ́ sí òun náà rí 08034865342. Ẹ gbọ́ dáadáa o, 08034865342. Lẹ́ẹ̀kan sí, 08034865342. Tọ́pẹ́ ọmọ Aláàfin Ọ̀run, ó yá, ẹ forin dágbére, àkókò ti lọ.
Ọlọ́run dá sórílẹ̀-èdè yìí. Ọlọ́run wá gbàkóso. Orílẹ̀-èdè yìí lè dùn ún gbé. Ọlọ́run wá gba ìjọba.
Ẹ bá ń káwọn ará ilé, ẹ bá ń dágbére, àkókò ti lọ.
Mo kí gbogbo ẹ̀yin ará ilé, gbogbo ẹ̀yin tó ń wò wá àtẹ̀yin tẹ́ ẹ pè wọlé wípé àlàáfíà Ọlọ́run á máa bá yín gbé o. Mo dẹ̀ kí gbogbo àwọn tó wà ní Kaftan TV lápapọ̀. Ẹ ṣé, mo dúpẹ́ o.
À ń retí promo Kaftan TV, à ń retí promo Ṣọwọ́nyá látọ̀dọ̀ Tọ́pẹ́ ọmọ Aláàfin Ọ̀run. Ẹ ṣeun, adúpẹ́dúpẹ́. Lágbára Ọlọ́run, ìbànújẹ́ ò ní dé bá yín, ẹkú òṣè ò ní dé bá yín. Iṣẹ́ orin tẹ́ ẹ yàn láàyò, ẹ mọ̀ lọ sókè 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 sí ní lágbára Ọlọ́run, ẹ ní já wálẹ̀. Ẹ ṣeun tá a pè yín tẹ́ ẹ jẹ́ wa lórí ètò yìí. Samuel Olúbáyọ̀ Ọlámídé lèmi jẹ́ apọ́nbípo represent MC tó gba skiyaski miskiyaski ẹ̀pẹ̀ yaski entertaining, refreshing and tantalizing, olórin ẹ̀mí tó dáńtà rẹ̀ mẹ̀kúnnù káfàtà, oníjọba of ìjọba kingdom. Ẹ má gbàgbé nọ́mbà mi tẹ́ fi nọ́mbà tí ń tẹ́ fẹ́ ká fi káàdì ṣọwọ́ sí. Ẹ jẹ́ ká mọ irú nọ́mbà tó bá jẹ́. Iná rèé: 08034865342, 08034.
865342. Títí ọjọ́ 8, ó ṣe kíni o, ó dàbọ̀.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí.